Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ̀yin èèyàn, ṣé lágbájá ìṣe kó jẹ mọ́tò àbí kó má jẹ́? Tẹ́ ẹ bá ní kó jẹ́ dédé. Ẹni àkọ́kọ́, Àkànní Moshood Fákọ́lé. Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ́?
Àwọn akẹ́kọ̀ọ́ ló pọ̀ jù bí.
Àbí kó má jẹ́? Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ́? Tẹ́ ẹ bá fẹ́ kó jẹ mọ́tò, ẹ sọ pé ọmọ àjájá.
Nǹkan kékeré kémi náà lè fi fún yín padà, kẹ bá lè mọ̀ pé mo mọ̀ yín dáadáa o. Mo béèrè béèrè béèrè, màá pé agbẹnusọ Yínká Ìbíkúnlé wa máa bá mi pé orúkọ gbogbo wọn, wọ́n máa wá dúró síwájú bí gbogbo wọn máa tò síbí ní kọ̀ọ̀kan.
A máa súnmọ́ ẹ̀yìn.
Wọ́n máa bá mi pè wọ́n ní kọ̀ọ̀kan. Yá kébékébé, ilẹ̀ ti ṣú. DJ yìí sì fẹ́ pa ẹtú. DJ ọwọ́ ẹ̀dá wọn bá mi kọ́ wọn ṣẹ́fẹ̀ o.
Ilẹ̀ ti mọ́.
Musa Alimi, Musa Alimi, Musa Alimi, Dove Musa Alimi.
No, ẹ fèsì, ẹ dó báyìí, ẹ dó báyìí, ẹ dó báyìí. Bàbá.
Sunday Ológun bàbá.
Ẹ jẹ́ kó wá díẹ̀ báyìí, ẹ jẹ́ kó wá díẹ̀.
Sunday Ológun bàbá. PS Ibrahim, Ibrahim, Ibrahim Ọ̀dẹ́wálé, Ibrahim, oya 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 túbọ̀. Civil defence gbogbo gbogbo ọlọ́lá bíi.
Àwọn ní 200,000 rè.
Sunday Owójọrí, Sunday Owójọrí, owó blow. Ibrahim Ọpẹ́yẹmí Ọláoyè já. Ibrahim Ọpẹ́yẹmí Ọláoyè já.
Ah, wọ́n bàbá tó máa ń
Adéníyì Ògúnwùsì. Sanusi Ọládélé Natural. Sanusi Ọládélé Natural. Ọ̀dẹ́wọlé Mákindé. Ọ̀dẹ́wọlé Mákindé.
Ẹ lọ báyìí, lọ báyìí, ẹ jẹ́ kó lọ báyẹn, ẹ jẹ́ kó lọ báyẹn. No, ẹ jẹ́ kó lọ báyẹn.
Bọ́lá Elúfidódò.
Ah.
Bọ́lá Elúfidódò. Tajudeen Àkàndé Àrídó. Tajudeen Àkàndé Àrídó. Àkànní Moshood Fápọ̀nlé. Àkànní Moshood Fápọ̀nlé. Àwọn Ifá Tèmítọ́pẹ́. Àwọn Ifá Tèmítọ́pẹ́. Oyèwálé Fọlákẹ́. Oyèwálé Fọlákẹ́. Yusuf Adétóyèṣe Adéwálé. Yusuf Adétóyèṣe Adéwálé. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún. Àṣegàn
Jẹ́ kó máa sọ̀rọ̀.
Ẹ kú ìtọ́jú wa.
Ó ní ṣàjà.
Àmúre àwa tá à ń jẹ nínú pálásì tí kábíyèsí tí wọ́n bá ti ń sọ̀kalẹ̀ gbọ́ dáadáa. Gbogbo wa, Kenneth àtàwọn ọmọ ẹgbẹ́ akọrin, àwọn wa kọrin ọdún keje fún bàbá. Èní ni bàbá tún ń ṣe ayẹyẹ ọdún keje lórí tí àwọn bàbá ńlá bàbá wọn. Ẹjá sọ pé kábíyèsí o. Ní ọdún 7 sẹ́yìn tí kábíyèsí ti dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò dé pápákọ̀ òfurufú wọ́n ti di àwọn tí wọ́n ń ti ilẹ̀ yìí dókè òkun. Kábíyèsí, àwọn rírì o. Ẹlòmíì tí ò mọ mọ́tò wa ti kọ́ mọ́tò láàrin ọ̀sẹ̀ kan sì ti ń wà.
Oyè wa ọ̀nà rosẹ́mù lẹ́lòmíì gbé mọ́tò gbà báyìí. Epo tó wọ́n ní ò jẹ́ kẹ́lòmíì ò gbé mọ́tò jáde.
Ọmọ akẹ́.
Ọdún 7 Ọ̀jájá bí ọgbọ̀n ọdún bàbá ẹlòmíì ló kúrí olórí aládé ọba.
Pẹ̀lú àṣẹ bàbá kábíyèsí, tí n bá ti pè yín, tẹ́ bá ti ń bọ̀ lókè mí, ẹ máa wá gba lẹ́tà, máa wá sọ category àkọ́kọ́ àwọn tí mo fẹ́ pè é. 100,000 ní category àkọ́kọ́. Sọ pé kábíyèsí o. Category ẹlẹ́ẹ̀kejì, àwọn oní 200,000 ni màá announce. Category tó tún wà tó tẹ̀lé, 250,000. Category tó tún tẹ̀lé, 300,000. Kí n tó wá announce gbàǹkọ́ gbì. Kábíyèsí, ₦1 million, àwọn mẹ́ta ni wọ́n máa gbà. Ọ̀yá, tí bá ti pè bọ̀dá yín kakọ́ ní ògbówó. Nínú àwọn mẹ́ta tó máa gba 1 million yìí, ìkànnù wọn ó máa gba mọ́tò pẹ̀lú 1 million. Ẹja sọ pé kábíyèsí o. Ó yá, tí bá ti pè yẹn, máa bọ̀. Musa Alimi, ẹ máa gòkè bọ̀. ₦100,000, ẹ bá pàtẹ́wọ́ fún ọmọ ṣe ń bọ̀. Ó dẹ̀ tún máa gba lẹ́tà pé mo ṣiṣẹ́ láfihàn. Irú lẹ́tà báyìí èèyàn máa mú lọ sí ẹ́mbáàsì, wọn á fún ẹ visa. Ó yá, kábíyèsí ni wọ́n á bọ̀. Ẹ ya fọ́tò, ẹ yá, ẹ yá, ẹ yá. Kò wọ́pọ̀ náà torí lẹ́tà gidi gbà. Ẹ dákun, ẹ pè mí náà mo ní lẹ́tà. Ológun ológun, ₦100,000, ẹ bá pàtẹ́wọ́ fún kó máa bọ̀. Ẹ pàtẹ́wọ́ fún ọ dáadáa. Àkílẹ̀ jẹ́ ẹ pàtẹ́wọ́ kíde. Ibrahim DSS, ẹ máa bọ̀. Ibrahim DSS, ₦100,000. Ẹ jọba pàtẹ́wọ́ fún Ibrahim, náà máa gba lẹ́tà. Tajudeen Akande, ₦100,000. Ẹ bá pàtẹ́wọ́ fún Tajudeen Akande. Ẹ gba lẹ́tà, ẹ dẹ̀ tún gba ẹgbẹ́ olóòótọ́ yín o. Ọjọ́ ẹsẹ̀ ni o. Tajudeen Akande, ẹni sọ̀rọ̀. Gbogbo ọlá ọlábíyì, ₦100,000.
Ẹ̀gbọ́n, ẹ sún.
Gbogbo ọlá ọlábíyì, 100,000.
No, káàdì ibẹ̀ yẹn.
Gbogbo ọlá ọlábíyì, ọ̀yá. Gbogbo ọlá ọlábíyì, ẹ lọ́bẹ̀. Tó lóun ó dájà fọ́ba létí. Category ẹlẹ́ẹ̀kejì, àwọn tí mo máa pè 200,000 ní. Wọlé NSA, ẹ pàtàkì fún ₦200,000. Ó yá, ó yá, 200,000 wọlé. Ọ̀dẹ́wọlé Mákindé. Orí mi di mi ńláwùrin o, ńdó má fi mi ṣẹlẹ́yà o. Orí má fi mi ṣẹlẹ́yà, orí mi di mi lámùrí lódò. Ọlọ́run jáyé tèmi náà dá. Ṣé lẹ́tà mi wà bẹ́ẹ̀? Ẹ̀ tí kọ́. Mákindé Ọ̀dẹ́wọlé, 200,000. Bọ́lá Elúfidódò, ₦200,000. Bọ́lá Elúfidódò, bá pàtó fún Bọ́lá Èbó. Bọ́dà Bọ́lá Elúfidódò.
200, bàbá. Ẹ pàtẹ́wọ́ fún. Bákan náà, natural, ₦200,000, 200,000. Sanusi Ọláni natural, 200,000. The next set, àwọn tí mo fẹ́ pè é.
Ẹ̀hẹ́n, kó súnmọ́ra wọn.
200.
Ẹ̀hẹ́n, ah.
Kábíyèsí ní kí Ọ̀túnba wà bọ̀ kó wá bá ọmọọṣẹ́ ìyá fọ́tò. Ẹ tí màá pè sí next set, 300,000, I mean 250,000 ní tiwọn. Sunday Owójọrí, 250,000. Ẹ̀jẹ̀ bá fún láti ọmọ ṣe pọ̀. Sunday Owójọrí, 250,000. Sunday Owójọrí, 250,000.
Máa pa méjì kó mi wà ẹ̀sìn. Ọ̀bọ mo fẹ́ kó gba gbàgbé gba mọ́tò. Ọ̀bọ ẹ̀ ó ń tà ẹ̀. Mi ò mọ̀ tó ṣe bọ̀, ó máa ń wà lára kọ́sọ́rà.
Owójọrí yọkùn. Ẹni tó bá yọkùn ní kẹ́ ẹ gbówó. Ibrahim Ọpẹ́yẹmí Ọláoyè, ₦250,000 já ẹ̀jẹ̀ bá pàtẹ́wọ́ fún Ibrahim Ọpẹ́yẹmí Ọláoyè. Ọ̀yá. Ẹni tí màá pè ń sìn, special award, special award fẹ́ tí mo fẹ́ pè é lẹ́yìn eléyìí, special award.
Wọ́n wá fáìlì ẹ̀ tí ah.
Ẹni náà, 300,000 ní tiẹ̀. Lẹ́yìn náà, máa wá pe àwọn mẹ́ta onígbà kọ́ bí. Ẹni tí màá pè ń sìn fún special award, Níyì Ògúnwùsì, ₦300,000, 300,000, ₦300,000. Ẹ̀hún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, yàtọ̀ sí pé wọ́n máa gbowó, wọ́n tún máa gbàmì ẹ̀yẹ. Wọ́n ní ká bá gbé àmì ẹ̀yẹ àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí n bá ti ń pè yìí, ẹ máa bá mi ẹ̀yẹ ọ̀bọ̀. Ṣọlẹ̀ bọ̀, kábíyèsí ní kó máa bọ̀, kó máa bá wọn ṣe ẹ̀yà fọ́tò. Kábíyèsí ní kí ṣọlẹ̀ bọ̀ pé gbé Rolls Royce wá. Wọ́n ní Rolls Royce àwọn dà. Kábíyèsí, kábíyèsí sà. Ṣọlẹ̀ bọ̀, kábíyèsí ní mo lọ gbé Rolls Royce àwọn sí. Ojú ló màmá. Ẹni tí màá pè sí ₦1 million pẹ̀lú àmì ẹ̀yẹ, Àkànní Moshood Fápáyé. Àkànní Moshood Fápáyé. Sàrún, ẹ máa bá ya fọ́tò. Ẹdúró tì í. Sàrún, ẹdúró tì í, ẹ máa bá ya fọ́tò. Kábíyèsí ní Moshood, wọ́n ní kì í kọ́ṣẹ́. Wọ́n ní gbogbo tí wọ́n bá rán ló máa ṣe. Wọ́n ní àkárìgbò ló máa ń pè báyà torí. Wọ́n ní gbogbo nǹkan tó bá gbọ́ máa dá wọn lóhùn. Wọ́n ní èrè ẹ̀ lórí ilé ni ó Àkànní Moshood Fápọ́nlé. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? ₦1 million àtàmì ẹ̀yẹ.
Bàbá ní Fápọ́nlé, wàá fi 1 million yìí ṣe nǹkan dáadáa o. Kì í tiẹ̀ kóbìnrin náà, òun yìí kóbìnrin, àwọn tó lè gbowó lọ́wọ́ ẹ̀ kì í kó wọn. Ẹnì kejì tí màá pè, òun náà máa gba ₦1 million. Oyèwándé Fọlákẹ́, Oyèwándé Fọlákẹ́. Moshood, ẹ̀yin oní 1 1 million, ẹ̀dọ́ lẹ́yìn, ẹ̀dọ́ lẹ́yìn bàbá. Ẹ̀yin oní wá wá ah lẹ́yìn bá ní 1 million, tí ìbá ṣe pé ògúndílé bá ń bá yàn jà pé ẹgbẹ́ yàn tó sì díẹ̀ o. Ok, madam, ẹ̀ dìde, kábíyèsí sọ̀rọ̀ pa yín náà. Kábíyèsí ní olórí gbogbo àwọn agbálẹ̀ ni wọ́n ní láti dọ́tọ́ tí wàá bí wọn jàrí. Wọ́n ní táwọn ọmọ abẹ́ wọn bá ń bú wọn gan, wọn yìí sọ̀rọ̀. Wọ́n ní sùúrù ni. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ok, ẹ dìde mà. Wọ́n lọ lórí dáadáa ní ẹgbàá mi ẹ̀yà ẹ̀dẹ̀ tún gba ₦1 million. Kábíyèsí ni ó máa wúlò fún yín o. Ẹni tí màá bẹ̀ sí tó náà máa wá gba ₦1 million tiẹ̀. Àwọn rẹ̀ fa tèmi tọ́pẹ́ bàbá mi èjì. Ó yá, yìí náà bọ́ sẹ́yìn bẹ́ẹ̀. Àwọn rẹ̀ fa tèmi tọ́pẹ́. Bàbá àbẹ̀yẹ, wọ́n sùn fún ọ, wọ́n sùn fún ọ. Bàbá ní Tọ́pẹ́ látẹ̀mí lọ, Tọ́pẹ́ Àdìmúlà. Bàbá ní o, wọn bàbá ní owó ẹyẹ ìsọwọ́ di owó Tọ́pẹ́ mú kẹ̀yìn, ó ti mọ̀ pé ọ̀gá ẹ̀ ló jọ ts. Wọ́n ní ẹ bá Tọ́pẹ́ ya fọ́tò. Ó ní ẹ máa bọ̀ o, ìfẹ́ ló máa rán pọn, ẹ máa bọ̀ o. Ẹ wò bó ṣe dẹ̀gbẹ́.
Owó yẹn ló fi.
Kábíyèsí ní ẹ̀gbẹ́ ní Tọ́pẹ́ fi yá.
Owó yẹn fi.
Bàbá ní ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀tẹ̀ máa ná àmì ẹ̀yẹ yín sókè. Nígbà tó bá nà sókè, ìkànnù ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ìkan nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo tún sọ lẹ́lẹ́kẹta, gbọ́ mi sà, gbọ́ mi mà.
Aláyélúwà.
Bàbá ní ká fi ṣe nílànà democracy, má máa pè wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Tí wọ́n bá ti bọ́ síbí, ẹ̀yin èèyàn, ṣé lágbájá ìṣe kó jẹ mọ́tò àbí kó má jẹ́? Tẹ́ ẹ bá ní kó jẹ́ dédé. Ẹni àkọ́kọ́, Àkànní Moshood Fápọ́nlé. Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ́?
Àwọn akẹ́kọ̀ọ́ ló pọ̀ jù bí.
Àbí kó má jẹ́? Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ́? Tẹ́ ẹ bá fẹ́ kó jẹ mọ́tò, ẹ sọ pé ọmọ Ọ̀jájá. Ẹni kó padà sẹ́yìn. Ẹni kejì, àwọn rẹ̀ bá tẹ̀mí tọ́pẹ́. Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ? Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ? Tẹ́ ẹ bá fẹ́ kó jẹ ní ọmọ Ọ̀jájá. Ẹni kẹta, Oyèwándé Fọlákẹ́, ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ? Ṣé kó jẹ mọ́tò àbí kó má jẹ? Tẹ́ ẹ bá fẹ́ kó jẹ ní ọmọ Ọ̀jájá.
Máa wo àwọn ọyẹ tó tẹ̀lé kábíyèsí.
Ẹnu tó mà.
Wọ́n fún wọn ní mọ́tò àwọn yẹn, àwọn gbogbo wọn ní.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní àgbéwò nǹkan kan náà nìbò tó ní kálukú ní. Bàbá ló láṣẹ láti wá sọ wípé Gbọ́ o.
Mo tún kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Ṣàlàfíà lẹ́wà. Ṣé ń gbádùn alẹ́ yìí? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mi ò gbóhùn yín dáadáa o. Ṣé ń gbádùn bẹ́ẹ̀ yẹn? Ṣé ń gbádùn bẹ́ẹ̀ yẹn? Mọ́tò mẹ́ta lẹ fẹ́ kọ́ jẹ ni. Mọ́tò kan ló wà fẹ́yàn mẹ́ta.
Wọ́n á pín.
Ṣó ti ṣe ṣe àbí ò ti ṣe ṣe? Ṣó ti ṣe jẹ àbí ò ti ṣe jẹ? Mi ìmọ̀ pé bẹ́ẹ̀ni náà ṣe ń wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta iná yẹn tún wò wọ́n náà bá o. Nínú ààfin mo pariwo pé àwọn mẹ́ta yìí kíkan ni wọ́n jẹ mọ́tò. Gbogbo yín ní kán jẹ́, wọ́n ní kẹ́ pariwo ọmọ Ọ̀jájá. Ṣé a máa pín mọ́tò yẹn sọ́nà mẹ́ta ni? Ṣé a máa là sí mẹ́ta ni? Ṣé ká là sí mẹ́ta?
Kẹ́lì kẹgbẹ́ ń yìí káwọn fẹ́ kó táyà.
Ṣé kéèyàn kan gbé? Ṣé kéèyàn kan gbé? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni tó máa jẹ mọ́tò. Ẹni tó máa jẹ mọ́tò. Mọ́tò yẹn ò máa ṣe mọ́tò kékeré. Mọ́tò pọ̀ gidi máa ní. Sàrùn ṣé wàá ròyìn mọ́tò náà fún? Ṣé wàá ròyìn ọkọ̀ yẹn? Ìròyìn òfúta fojú bá àwọn náà mọ̀. Ẹ ti gbóṣèlú ara ẹni kúkẹ́ ara ẹni
Ẹni sùúrù, ẹjọ ẹni sùúrù.
Ẹjọ, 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 ẹjọ.
Ẹjọ ẹni sùúrù.
Ẹni tó máa jọkọ̀ bọ̀gìnì. Tèmítọ́pẹ́ àwọn olùkọ́.
Ọ̀yá Kenneth, ẹ̀jẹ̀ kúrò bẹ́ẹ̀, bàbá sọ̀kalẹ̀ síbi kéèkì gbogbo wa, ẹ̀jẹ̀ ká dìde láti kí bàbá ọdún keje. Kenneth, ọ̀yá ẹ̀jẹ̀ lọ́wọ́ bàbá.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.